Hello, mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé, Yèyé Dára Kókókó. Bẹ́ẹ̀ ni o, ìwọ náà ti gbọ́, gbogbo èèyàn ló ti gbọ́ wípé northerner wọn a máa tàn yín bíi Adésínà, Fẹ́mi Adésínà, Lai Muhammed, gbogbo wọn, Buhari, gbogbo àwọn APC, wọ́n á bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ fún yín. Kò sí bandit máa ṣe matter of àwọn akànlọ káwọn kan jọ, wọn á náà ti repentant Boko Haram, repentant bandit, wọ́n á rọra kó wọn sínú army. Lọ́rọ̀ kan ṣá, Fẹ́mi Adésínà, lára àwọn adviser to the president náà ni o, ló ní ọpẹ́lọpẹ́ Buhari, kẹ́ máa thank ẹ̀ wípé òun ló jẹ́ kí North kó wà òkè, insecurity in Nigeria ṣe o. Ọpẹ́lọpẹ́ Buhari, wọn bá ti hijack Nàìjíríà. Àwọn tó máa hijack, àwọn náà ti gbé fún wọn, ti gbélé wọn lọ́wọ́. Àsìkò ní kò tí ì tó. Ibi tí mò ń lọ gan ni wípé, ṣé o ti gbọ́ wípé one of the Catholic priests ní ibo nìyẹn ganan, ní North ṣá, àwọn bandits wọ́n fẹ́ wọ inú compound yẹn àbí inú ṣọ́ọ̀ṣì dẹ̀ ni wọ́n security bẹ́ẹ̀ ẹ̀ kò ṣe security, wọn ò rí àyè wọlé ṣá. Lọ́rọ̀ kan ṣá, bí pépà ṣe sọ, wọn ò ráyè wọbẹ̀. Ìbínú pé wọn tètè rí àyè penetrate wọbẹ̀, wàláì, àti priest àti ṣọ́ọ̀ṣì, wọ́n dáná sun ní straight. Wọ́n jó priest, ó ṣe ọba ẹ̀ ni. Aláwọn people yìí ò ní mercy, wọn ò ní mercy. Ṣáwọn northerner láwọn ò rí ni àbí wọn ò gbọ́? Yìí sì rí wọn bá wí. Ṣebí the same set of people náà béèrè fún Muslim Muslim ticket. Ìkọ̀ọ̀kan náà máa eradicate ẹ̀yin Christian tán náà, ńgbà tó yẹ pé gbogbo Christian leader, all the CAN leader, tó bá ti eléyìí tí wọ́n ṣe fún priest yìí báyìí sìn yìí, wọ́n kàn ti fi ẹ̀hónú wọn, wọ́n ti fi hàn sórí Punch àbí any social media platform ní Nàìjíríà. Ibi tó end sí nìyẹn. Àwọn CAN leaders of nowadays, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dodo. They don't care about you. Priest ara wọn, bishop ara wọn, wọ́n pa wọ́n. Ṣe rántí ilé tán gé orí ẹ̀bí ẹni bẹ́ẹ̀ jẹ́ orí ajá sógun some years back? Ẹ bá wa bèrè lọ́wọ́ àwọn CAN, kí ni kí náà ṣe? Christian leader mélòó náà ti pa? Kí ni wọ́n ti ṣe? Ṣé wọ́n protest ní àbí anything? No. Torí kí ni? Àtẹnu shop tábà wá wí, wọn náà sọ̀rọ̀ sí wọn. Wọ́n tún ti pa ilé báyìí o, wọ́n dáná sun ni, wọ́n sun tán pátápátá. Kó wá lè mọ̀ wípé agenda wọn ti fẹ́, kó lè mọ agenda wọn gangan gangan. Ó yá, jẹ́ kí n gbé ẹ débẹ̀, jẹ́ sáré gbé ẹ débẹ̀. Fi ara balẹ̀ kó gbọ́ o.
It is history that will repeat itself when it comes to winning election by the grace of the Almighty Allah. And now we are in democracy, so there is nothing like suspending election. Dr. Abdulmutalib Muhammad is the leader of the Muslim Leaders Union of the Northern and Southern Region. He explained the purpose of holding the conference. Our intention is that we are Muslims and Muslim preachers. That is why we gather the leaders of different sections, leaders of Tsangaya, leaders of Zari, and all others in order to sensitize people about this agenda we have in view. That is ensuring that we choose a Muslim and a Muslim, what we call the Muslim-Muslim ticket. The union we invited are about 75 in number, especially the Izala Union from Kaduna, Izala Union from Jos, Salafia, Kadaria, Tijaniya, GTI, M1, Form 1, and women in Dawa, together with our Yoruba Muslim brethren that are here, our Igbo Muslim brethren with the Union of All Imams of Kano State. We rally round all the unions so that we can have good platform to pass this message. What we show the leaders is that it is not a matter of we are coming to build road and infrastructure for you or the promise of giving you position. What we are
Ṣé o ti gbọ́? Ṣé o rí election tó fẹ́ ṣe ní next month yìí?
Àwọn ò ráyè gbogbo kó ṣe wàá máa sọ fún yín, àwọn máa build ọ̀nà, àwọn máa sọ̀kè dílẹ̀, àwọn máa ṣe kinní kan. It is not about your feelings, about your life, about the progress of the Nigerians. No, they don't have time for structure. Wọn ò ráyè time kankan, àyè ò sí láti build or kán renovate, àbí kán ṣàtúnṣe, àbí kán improve, àbí kí wọ́n upgrade. Torí ìyẹn kan náà ṣe ń ṣe pé gbogbo eléyìí tó ń ṣe yìí o, ṣé o fẹ́ mọ torí nǹkan tó ṣe ń ṣe? Ó yá, gbọ́.
It is history that will repeat itself when it comes to winning election. Union from Jos, Salafia, Kadaria, Tijaniya, GTI, M1, Form 1, and women in Dawa, together with our Yoruba Muslim brethren that are here, our Igbo Muslim brethren with the Union of all Imams of Kano State. We rally round all the unions so that we can have good platform to pass this message. What we show the leaders is that it is not a matter of we are coming to build road and infrastructure for you or the promise of giving you position. What we are talking about is who will establish the dignity of Islam and also uphold the respect of our religion. This candidate supports our religion. For that reason, we are with him. When anyone dishonor our religion, we will tell the people that we are not with him. But the major issue we want to tell people is that a Muslim, no matter where he is, is better than an infidel. And when you join two Muslims, they will give you the victory that one Muslim cannot give you. This is why we have been sensitizing the people to understand that the Muslim-Muslim ticket is very serious and it's a jihad to us as leaders. The leader of Izala.
Ṣé ti gbọ́ ìdí tí wọ́n ṣe ń support Bọ́lá Ahmed Tinubu nìyẹn, tí wọ́n ṣe lọ gbé Shettima fún? Ṣe bẹ́ẹ̀ nírọ́ là ń pa? Ṣé o ti ń gbọ́ plan wọn? So gbogbo ilé tó bá yín yẹn, ẹ̀yin Yorùbá lẹ̀ ń believe pé tó Bọ́lá Ahmed bá ti débẹ̀, kìnnì kan kìnnì kan. Ṣé ti rí reason why wọ́n fẹ́ islamize Nàìjíríà? Ṣé o mọ̀ pé báwọn ṣe ń ṣe Islam tí wọ́n náà tí kọ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ṣe ń ṣe nílẹ̀ Yorùbá? Àwa ò jàjẹ̀sìn, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ọmọ ìyá ni wá ti tomorrow. Bọ́ àwọn eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ṣé ti rí? Kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ máa rí any Christian leaders tó lè stand up. Ibo la ti fẹ́ rí Christian leader tó lè stand up láti sọ, mi sọ pé kó dá wàhálà lẹ́ o, tó lè challenge, tó lè gbó lẹ́nu kókókó báyìí? Kò sí. Post àtọwọ́ ti shut up everybody. Rádaràdá everybody dé ń wí kiri, àfi kọ́ máa parabolate, kọ́ lọ báyìí, kọ́ lọ báyìí, kọ́ máa bẹ̀rẹ̀, kọ́ gúrú, kọ́ má worry. Ṣùgbọ́n ó dà ipá àti rí kan, ó dà ipá àti rí kan. Ìwọ náà gbọ́ nǹkan tí wọ́n sọ.
And now a clear instruction. When it is time to vote, vote only in the favor of the church, not for your party. Any believer that sells out his faith in the name of party is heading for hell.
Wàhálà dé, wàhálà wà, wàhálà, wàhálà, wàhálà bí àṣà ṣàṣù. Eh? Eh? Nigeria is a finish, is a finish, is a finish. Nígbà tí pásítọ̀ ilé náà máa sọ, ó ní kó vote according to, it is about them, both the Christian and the Muslim ta dẹ̀ rí sìn. It is about the church. Candidate tó máa favour church wọn, tó máa favour, not the masses. Kì í ṣe candidate tó máa favour gbogbo member o. Wọ́n ti mọ ara wọn, wọ́n dára wọn mọ̀ ní church. Ó ṣe o, ó ga gan ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ láti ẹ wake up. Who do us like this? They curse us. Na wetin? Ṣó dìgbà tẹ́ ẹ bá wọnú iná tọ́kẹ́ tó wàá máa wẹ́yàn tó máa bomi pa yín? Ó ga gan ni o. Òun náà ló ti gbọ́ yẹn. Kí ni decision yẹn? Kọ síbi comment section.